Ẹ̀yin èèyàn wa, ẹ gbà wá o. Nínú ààwẹ̀ Làlátù Kọ́dírì ti dàrú o. Ẹ wo bí wọ́n ṣe ń ju pure water léra wọn lórí nínú Làlátù Kọ́dírì. Torí Ọlọ́run, ẹ jọ, ṣé ẹ̀sìn lélẹ̀ báyìí? Ẹ wo ohun tí wọ́n sọ ẹ̀sìn àlàáfíà dà nínú ààwẹ̀. Ẹ wò wọ́n, ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Ẹ wo bí wọ́n ṣe ń ju pure water, ẹ wo bí wọ́n ṣe ń ṣera wọn, táwọn kan dẹ̀ ń pariwo, "Ẹ stop ẹ̀ now, kí ni ìtumọ̀ gbogbo eléyìí tẹ́ ń ṣe?" Táwọn kan dẹ̀ tẹra mọ́ tí wọ́n dẹ̀ da Làlátù Kọ́dírì rú. Gbogbo àwọn eléyìí náà báyìí sìn, gbogbo wọn ni wọ́n ń gbàwẹ̀ o. Gbogbo wọn dẹ̀ máa pera wọn lọ́mọ mùsùlùmí òdodo. Wọ́n máa mú ní mùsùlùmí òdodo làwọn. Tó bá wá rí àwọn kan sìn, wọ́n máa láwọn kan ẹlẹ́bọ, wọ́n máa láwọn kan kinní kan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ṣé gbogbo ohun tó ń ṣe yìí ṣó tọ̀nà, ṣó bójú mu? Ẹ jẹ́ bá yín fún ní volume kẹ́ lè gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ níbẹ̀. Ẹ má gbàgbé láti follow page wa, kẹ́ comment, kẹ́ dẹ̀ bá wa like o. Ojú òní tì yín. Ẹ ṣeun.
Wọ́n ti bẹ̀rẹ̀ o, wọ́n ti bẹ̀rẹ̀ o. Ọmọ.